Sọ mí tá ń bẹ́lẹ̀ amúramọ́ròde agbénúlẹ́gbùrò ta, amòye tó nínáwó náà, amòye aṣọ tó nínáwó wọ̀. Ogun ni o, àdá nìkan jẹun, àdá nìkan mú, àdá nìkan gbénú pálọ̀ bí ẹranko. Ogun ni. Wò ó, mi ì mọ ẹni tó lọ́ọ́ rán mi sí lálẹ́. Tó o bá ti rí wípé gbogbo ayé ló ń ṣẹ̀, tó ń wò wípé ìwọ nìkan ló right, ìwọ nìkan lẹni tó dáa, gbogbo àwọn tó gbogbo ayé wa ń bẹ ẹ jà, gbogbo ayé sọ wípé ìwọ ẹ ò dáa, ìwọ ẹ ò dáa, ó dẹ̀ sí ń claim pé ìwọ ló right ló gbogbo ayé lójú ẹ, gbogbo ayé ló kẹ̀yìn sí ẹ lójú ẹ, gbogbo ayé ló ọ̀tá ẹ. Yẹrẹ ẹ wò, yẹra ẹ wò, gbogbo èèyàn ò lè wrong. Wàláì, bí gbogbo èèyàn ò ṣe lè right náà ni gbogbo èèyàn ò lè wrong. Yẹrẹ ẹ wò, yẹrẹ ẹ wò, torí tó bá ti di wípé ó dàbí ẹni pé gbogbo ayé lọ̀tá ènìyàn, èèyàn nìkan ló dá ní gbogbo ayé, paranoid ló ní òyìnbó ń pè ó. Kéèyàn wà paranoid, kó máa ro ohun tí ò ṣẹlẹ̀, kó máa rí ohun tí ò yẹ kó rí. Tó bá yá di hallucination o, wèrè ń bọ̀ nìyẹn o. Ìwọ ìyàwó ilé tó jẹ́ gbogbo ayé ló ṣẹ̀, ọkọ ìwọ nìkan ló right, yẹrẹ wo. Orí mi mọ́ jẹ́ mi ṣàdánìkan gbénú pálọ̀ bí ẹranko. Ṣé ẹ ra gàrí àbí spicy Indomie náà nìkan lẹ fẹ́ máa jẹ ẹ, àbí spaghetti nìkan náà lẹ fẹ́ máa jẹ? Ẹ dẹ̀ mu gàrí kẹ́ fi súyà mú. Ẹ mu gàrí, mo ní chicken náà, ẹ fi chicken mú. Ẹ ra gàrí. Tálíkà ni mí, ẹ sọ mí dolówó.
Ah, I'm telling you, Alájà tó ń sọ mí mọ bóyá ṣáwọn ni Mewolaka. Ẹ ó ní amúra máròde. Ẹ amúra máròde, ìwọ nìkan, àdá nìkan jẹ, àdá nìkan mú, àdá nìkan gbénu pálọ̀ bí ẹranko. Ẹ ó ṣáyé ló ń gbé yìí. Ó ní pé ò lè sọ pé everybody ò lè máa bá ẹ jà. Ẹ everybody, ìwọ nìkan lé everybody ò like, ìwọ nìkan ní gbogbo ayé ti kọ̀yìn sí ẹ. Then you should check yourself, check yourself. Gbogbo everybody kò lè máa bá ìwọ nìkan jà, pé ṣé ìwọ nìkan ló wà láyé ni? If everybody is fighting you, ìwọ nìkan lé everybody ń ṣẹ̀, ìwọ nìkan lé wọ́n ṣe nǹkan tí ò dá sí, ìwọ nìkan ní kí, ah, then check yourself. Ìwọ, you are the problem, you are the problem. Eh? Wàá máa wọṣọ, ò ní jáde kúrò nílé. Amúra máròde, new nickname ẹ nìyẹn báyìí. Eh? Ó ní ìwọ ìyàwó ilé, ìwọ nìkan ló wà always right, ìwọ nìkan lé everybody ṣẹ̀, ìwọ nìkan. Kí ló dé? Kí ló dé? Agbénulé gbúrò ta. Ẹ́ yẹra ẹ wò, ìwọ ni, yes, ìwọ ni kò yẹra ẹ wò, Lizzy. Everybody cannot be against you. Check yourself, check your character. Eh? Olawale says, when my mates are celebrating their successes, when their children are making them proud, may I not be indoors or analyzing the clothes they wear and their color combination. I'm telling you. Ah, ogun ni, ogun gidi ni. Yẹra ẹ wò. Eh? Àwọn èèyàn ń ṣoríire, ìwọ wà nílé, òun analyze aṣọ tọ́wọ̀. Àwọn ọmọ títí ẹ̀ ń kọ́. O ò wá náà bá àwọn ọmọ títí ẹ̀ náà ṣe máa ṣoríire. O ò wá bí ìwọ náà ṣe máa ṣoríire. Eh? Àwọn èèyàn ń ṣoríire, wọ́n ń ra mọ́tò, wọ́n ń kọ́lé, wọ́n ń ṣe wedding. Ìwọ jókòó, wàá máa ní ẹ aṣọ tọ́wọ́ ò dáa, wọn ò rán dáadáa, aṣọ olówó kékeré lọ́wọ́. What is your own? Eh? Tí for says amúra máròde, bẹ́ẹ̀ ni o. Aunty Àṣàkẹ́ says, I love Mewolaka for this. Ẹ̀ mo náà mọ̀ pé ó náà pé Mewolaka lẹ́nu yẹn. Taiwo says àdánìkan gbénu pálọ̀ bí ẹranko, bẹ́ẹ̀ ni, home alone, home alone. Àwọ̀ṣọ, àwọlé sí, àwégèlè sí, kò níbi tó ń lọ o, kò níbi tó ń lọ o. Amúra má lọ sóde. Tis well, àdánìkan jẹ, àdánìkan mú, àdánìkan gbénu pálọ̀ bíi lizard. I'm telling you. Eh? Adenike ní na indoor dem dey wear good. Eh? Èèyàn àkọ́ dédé jí. But it's even okay for you to, like, wear your things, wear your clothes, even tó bá fẹ́ jáde. But every time, ah, èèyàn wàá wà nílé, wàá di gold sọ́rùn, wàá wọ lace àtàǹkárá nínú ilé, kí lẹ̀ ń bá ká? It is well. Amina says Mewolaka go collect for this one again.
Glorious says, "Subhanallah. Amúra máròdé báwo ẹ̀ ṣó lọ síbì kankan ní ṣọ́ọ̀pù sí party ni? Kò lọ party now." Àṣàbí says, "Wàláì, this one enter no be small. Ọlọ́run fún wa ní owó o. Monthly subscription wa ó wà very important, as in, ah, àná báyìí mo lo almost 5 gig of data. I'm like, eh, ọmọ, I don't have money. Eh, ah, data wo, kọ́lọ́n ṣáà máa pèsè." Bímpé says, "Ẹranko wèrè kò ní èèyàn ire lára. I'm telling you, kò ní o. Ọkọ ẹ̀ náà gbádùn. Ogun ni o, bẹ́ẹ̀ ni, ogun ni, ogun ni. Ó dẹ̀ ti ń wọ hallucination, ó ti ń wọ depression fún. Tó bá yá, kò tẹ́ ṣe pé tó bá yá, ó ti ya wèrè already at this point. Orí mi má jẹ́ ń ṣàdá nìkan gbélé o, àmín o, àmín o. Àtàdéjùmọ̀ says, "Níbo la tún já sí? Mo kí gbogbo àwa comment reader, ogun ò ní jà wá o, àmín o." Wúrà says, "Please rate them, Mewolaka and Lizzy, who sabi ya pass?" Ah, eléyìí enter o, eléyìí enter ṣá. Kumbimi says, "While they are celebrating good things, she's busy in that spot, same spot, analysing their events." I'm analyze everything tí Ìyábọ̀ Òjó bá post. I'm analyze ẹ. Ó rí pé òòrọ̀ ayé wà. Ayé kọ́, ayé kọ́ nìyẹn o. Ah, ayé burúkú ni, Ọlọ́run máa kéèyàn ṣayé wa. Ah, it is well. Adébímpé says, "Ẹ̀sìn wọlé fún Lizzy o. Lizzy máa tún ṣe ẹ̀sìn yàtọ̀ kẹ́. Ká lo góòlù ₦30 million nínú pálọ̀. Amúramáròde. Ó wà expensive o. Ó wà ṣe kíníkan kíníkan mẹ́wàá ò rí bí wọ́ lọ." Bídẹ̀ says, "Kai, this Mewolaka enter o. Kai, she sabi yab, no one enter reach this one." As in, ah, eléyìí dùn. Ó dẹ̀ máa dùn gan tí tó bá rí. Ó máa dùn ún. Ah, ogun ni o, amúramáròde. Double T says, "Yes, you can't be right and 100 people will be wrong. It's not possible. Everybody ló ti bá jà. Everybody ló ti ṣẹ̀. Everybody ló ti ṣàìdá sí ẹ. Ìwọ ni kò yẹra ẹ wò, Lizzy. Kí ló dé tẹ́ pé it's why always you? Why always you? Eh?" Mọ́mísí Ẹwà says, "Ìyá Mewolaka, inú mi dùn ẹ mèsì ọ̀rọ̀." At one spark says, "She bust my head. I wasn't expecting this." Àyànfẹ́ says, "Amúramáròde got me rolling on the floor." As in, ìyẹn tiẹ̀ alone, ó máa dùn bàjẹ́. Amúramáròde, ah, it is well o. Kí n wọṣọ kí má rí bí wọ́ lọ. Ọlọ́run jọ. I love you, Mewolaka Adaji Adamu. We are gidi, wèrè gidi ní Lizzy. She is close to the gbòlúgi. Ó mélòó ni àdánìkan gbénu pálọ̀. Ogun gidi ni, bẹ́ẹ̀ ni, ogun gidi ni. Ọlọ́mọ ẹ̀ ká dá nìkan ṣe ilé ayé wa. Ẹ̀yin tèmi, don't forget to like, to share, to subscribe. Thank you for listening. See you some other time. Bye.